Darling, mo ti lọ o.
Baby, babe, ò ní believe pé. Baby.
Hello, mami. Ah, mo wá kẹ́yìn náà kan. Àlàáfíà làwọn. Yeah, ó lọ ṣe check up ni. Mami. Mo ti wà lọ́fíìsì nsìn. Màá bá yín sọ̀rọ̀ later. All right, ma. Ah, Ìyá Idris.
Idris lọ bí iṣẹ́, kò jẹun. Idris lọ bí iṣẹ́, kò jẹun tí mo sè láàárọ̀ yìí. I know what to do.
Ṣé kò sí?
No, sir. Mo fẹ́ béèrè bí I need anything, sir.
Oh, no, I'm fine, thank you.
Okay, sir. All right, sir.
Hello, sweetheart.
Yeah!
What?
My tummy! Baby, my ah!
Okay, mo ti ń bọ̀ sí. I'm on my way right now.
Ó ṣé, ọkọ mi. Ó ṣé. Ah! And that's how you do it, guys. You run. Oh, yeah.
Sinat. What is this? Má sọ fún mi pé kọ̀kọ́ ò ṣe é.
Nǹkan kan ò ṣe mí náà. Kí ló dé tó ṣe jẹun nǹkan tó lọ síbi iṣẹ́? I'm fine.
So, torí oúnjẹ ló ṣe pè mí kí n padà wá sílé. Tó bá mọ sí mo ṣe ń sáré bọ̀. Tí nǹkan bá ṣe mí lọ́nà nǹkan.
Idris. Má bínú sí mi. Ọkọ mi, tiẹ̀ náà ni mò ń ṣe. Torí mo mọ̀ pé tó bá ti débi iṣẹ́, tó bá jẹun kó tó lọ, ò ní rántí láti jẹun mọ́. And you won't be able to function properly. Òkúnú la fi ń gbé títà. Eh? My sunshine. Má bínú sí mi. I love you. Ọlọ́run jẹ́ kí anything ṣe é fún mi, ṣùgbọ́n.
Àmín.
So oúnjẹ yẹn tó filẹ̀ nílé láàárọ̀ yìí, mo máa wá jẹ ń sìn.
Z.
Kí ni Z? Má Z mi o. In your head, you have to wait, àbí? Mo máa jẹ́ nínú. Ó yá yá. Lọ jókòó kó wá sẹ́ẹ̀.
Oh, God. Mo ní mo ti rí ẹ náà.
Tètè o, mo ṣe padà lọ bí iṣẹ́.
Ìfẹ́ ni o.
Waitress!
Ìfẹ́ ni o.
A glass, please.
Ìfẹ́
Sẹ́gbẹ̀ẹ́ kan jàre. Kí ló ń ṣẹlẹ̀ èyí tí a bá wá gangan? So how far pẹ̀lú ọ̀rọ̀ iṣẹ́ yẹn?
Wo, àwọn people yẹn ń fuck up.
Wọ́n fuck up.
Serious.
Wọ́n fẹ́ fuck up tó ti fi pé ó máa sọ fún pé owó ti yọ pé ká bẹ̀ owó.
Owó wo ló yọ ò mọ́jú owó lọ. Nǹkan tọ́mọ yẹn ṣe nífẹ̀ẹ́ náà nìyẹn.
Thank you, thank you.
Owó, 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 money, money, money.
Jọ, kí ni mo ti fẹ́ mọ̀ tó bá ń ṣòwò? Owó lọ́ fi ń ṣe boys náà.
Owó náà fi ṣe àbí ṣé wàá sunbí lálẹ́ náà?
Sunbo.
Sunbí náà kájọ sunbí.
Ah, ó fẹ́ pa Zinat. Kí n sùn sí bíbá ẹ̀. Wàláì, ó máa dé bíbá ẹ̀. Kí ló sọ yìí? Zinat.
Ẹ tó bá dé bí ẹ̀ẹ́dẹ̀jọ́ máa sùn papọ̀.
No, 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 tún gbé mi padà sẹ́yìn ni. Mo ní mo fẹ́ dá wà, òun tún sọ pé kí n gbé Zinat wá.
Love life dùn.
Wo àlàyé bọ́lẹ̀ ń bẹ̀. Cheers.
Cheers to what?
Good life.
Good life.
To me and Zinat.
Ah.
Mo ní ìfẹ́ ni o, yóò ìfẹ́ ni o. Ìfẹ́ mà ló mébi pa mí o. Mo wá rẹ́ni tí ó daṣọ.
So, bí how many minutes the meeting yìí máa take by?
Kò jẹ́ kí wọ́n pẹ́ mà.
Kò sí problem, mo máa dúró dè nígbà yẹn.
Alright, no problem, ma. Sorry ma, ṣé ẹ mind drink or water, ma?
No, mo wà alright, mo need anything, o ṣé dàlẹ́.
Okay, no problem, ma.
Thank you so much.
Okay, ma, make yourself comfortable.
O ṣé. Ah, this man does not know that. This is why I like to come to his office. Ah. So guys, guess where I am?
Ló ṣe mí o, ló ṣe mí o, ló ṣe mí bó ti
Ọmọ ẹ ní Zinat wà lọ́sìn.
Ní mo sì mọ̀ o.
Surprise!
Z, come on, nínú ọ́fíìsì.
Ṣé o ti wá bínú ni?
No, mi ò bínú bọ̀ gbogbo eré pa yìí, ó yẹ kó gbélé lẹ́ni. Níbo ló ti ń bọ̀?
Mo lọ sí supermarket, mo lè ní kí n yà kí n wá kí ọkọ mi ní ọ́fíìsì, ṣé èèyàn wá bad?
Ah, wo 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 wo, kò bad, but àlejò ẹ̀ ṣòro ń gbà. Okay, all these things that you're doing, just leave it at home, please. Mo busy, I am so busy.
Ẹ kò sí problem, a máa jọ close now.
A máa jọ close.
Bẹ́ẹ̀ni.
Baby, mo sọ lẹ́ẹ̀kan yẹn tẹ́lẹ̀, àlejò ẹ̀ ṣòro ń gbà.
Kí nìyẹn mean?
Àlejò close. Jọ ìyàwó mi, I beg you. Mwah. Go home, okay? Just go home.
Ẹ kò sí problem, ó yá sáré kọrin fún mi kí n jó fún ẹ.
Ah! Tí mo ṣe ń kọ́ fún ẹ ló ń parẹ́. Ẹ́ ájọ àti mi ò fine.
Kí nìyẹn mean?
Okay, má worry, tá a bá délé, mo promise ẹ, máa kọrin fún ẹ. Okay, máa jó fún ẹ pàápàá.
O sure?
Anything tó bá fẹ́ fi mi ṣe, fi ṣe.
Ṣo promise?
I promise you, my love.
Ẹ ó yá, kò sí problem, ó yá wá sí mi lọ sálẹ̀. Wá sí mi now.
Mi need láti sìn ẹ́ náà, ó lè lọ.
Mo lè lọ ìyàwó ẹ̀, mo ti gbọ́.
Kí ló fẹ́ ṣe?
Kí ni ẹ mean?
Okay, fine. Mo máa sìn ẹ́ désàlẹ̀.
Ẹhẹ́n.
Báàgì ẹ̀ lélẹ̀ àbí?
Ó dàbí pé o ti ní office girlfriend kan báyìí.
No, mi ti kúkú tó bẹ́ẹ̀.
Ọ̀ ó yá di mímú dáadáa náà. Ah, dúró náà jẹ́ àṣẹ fídíò. Ó máa smile.
A máa ṣe lọ
No, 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 snap ni. Ah, smile now. Reaction to hubby to the surprise we
Yeah.
Ah, baby, smile now. Mo like nǹkan tó ń ṣe o. Mo like ṣe ṣojú ẹ̀ dáadáa now. Yes, oh yeah. No, no. Surprise, happy, happy, so happy to see me. Oh yeah, for me, kiss now. So we're going now.
You are going there.
We are going.
Bó ti wù ú, èmi nìkan ni mo sì mọ̀.
Mo ní kí wọ́n sign contract.
Ṣé o mọ̀ pé owó yẹn pọ̀ gan?
Mo mọ wọ́n ti pọ́wọ́ tó wà bẹ́ẹ̀ pọ̀.
So wo, a ní láti lọ nìyẹn.
Ṣáà lè ṣe Zoom meeting.
Wo, irú meeting yẹn kì í ṣe irú nǹkan tá a lè ṣe ní pẹ̀lú Zoom. Èèyàn máa ń mojú ajé kò ní sọ ni.
Ọ̀dẹ́ wa ń jọ mi.
Ọ̀rẹ́, ìwọ náà mọ̀ pé ojú àwo làwo fi ń gbọ́ bẹ́ẹ̀. A ní láti lọ ni, a máa lọ ni o.
Okay, I'll be there physically.
Wo, máa book ticket wa gan sìn, máa ṣe ń sìn. A máa lọ.
Oh, mo ṣe wà bá mo ticket.
Máa ṣe méjèèjì, a máa lọ.
Mo ṣe, mo ṣe.
Okay, all right now.
Ìmọ̀ nǹkan tó máa ń ṣe ẹ́. Tí girl Zinat ẹ̀ bá ti wà nílé báyìí, kò ń fẹ́ jáde. A kàn máa complain, a máa wá àwọn àwáwí, kò ní fẹ́ ká lọ fún business trip.
Jọ ní sùúrù, ṣé gbogbo èèyàn ló rò bó máa jọ ẹ ni?
Jọ mí àṣà.
Because ìwọ ló kí n jókòó sílẹ̀, ìwọ ló máa ń gbé business lórí any small thing báyìí, o ti máa kúrò lé ẹ̀rùn lọ one week, òun lọ fún business trip. Ṣé o rò bó máa jọ ẹ́?
Jọ, tí mi bá mówó délé láti tọ́jú ẹ, báwo ló ṣe máa rí?
Ṣé Idris ò kì í mówó lọlé? Ṣé gbogbo ìgbà ló ń lọ ibiṣẹ́?
Ṣé gbogbo àlọ́ ń jáde?
Ṣé gbogbo
Tí ò bá ṣe pé mo máa ń cover up fún, ṣòro bíi pé ó máa wà níbi tó wà yẹn ni. Yes now.
Ó máa wà ókè tó wà máa kúrò lé gbogbo ìgbà.
Okay, Ṣé kí n stop?
Máa jókòó sílé náà. O tún lọ Àbí ṣòro bí àmì ìtẹ́ tí sì kan tó ń sọ.
Kí n má ṣiṣẹ́ mọ́? Bóyá kí n dẹ̀ má fún ẹ lówó mọ́, bóyá inú ẹ máa dùn mọ́.
Kó má ṣe kí ni?
Kí n má fún ẹ lówó náà o. Ṣebí kí n má ṣiṣẹ́ mọ́ kájọ máa jọ.
Ẹ̀mí ní máa slay fún ẹ mọ́ ni ẹ̀ mọ́ máa rí bí wèrè nìyẹn. Ṣé ìyẹn náà wà òkè?
Ó di dandan kó slay fún mi.
Má ṣe kí ni?
Àbí ṣé ká cancel vacation yẹn?
Mo ṣe máa cancel vacation nítorí mi ló ṣe ń ṣiṣẹ́.
Nítorí ẹ.
Nítorí mi ni o.
Obìnrin.
Owó tó fẹ́ fún mi ń pọ̀, owó tó fẹ́ fún mi ń pọ̀.
Yes, my love.
Baby, I'll miss you.
Come on, babe. Ọlá ni máa dé náà. Tí bá lóṣù kankan.
Ó ṣe sọ wọ́n yẹ. Má fojú mi sọ́nà o.
Come on, baby.
Mommy loves you, darling.
I love mommy too. Okay? Check it tètè máa lọ. So máa lè ṣetán by 2 o'clock. Máa dẹ̀ prepare fún flight.
Má kí o.
Come on, babe. Iyọ̀. Oh, babe. Okay, come on.
I don't want to go.
Babe, please. Ah! Isn't that John now? There's no time for all of this, please. Please. No, no. I know you're going to miss me, okay? I'll be back soon. I promise. Yeah. Okay.
I don't want you to go.
I know, but I have to go.
Okay. Before I count 10, just go. Just go. Just go.
I love you.
Bye bye. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Ah, ó dẹ̀ ti lọ.
Ìfẹ́ ni o, ìfẹ́ ni o, ìfẹ́ mọ̀ ló mú mi lójoojó.
Oh, God. Oh, oh God.
Yeah. Èmi náà ti ready nsìn. Ká tó mú bí 45 1 hour at the airport. Ah, ah. Mélòó lè kó sí Abuja? Yeah. Ẹ má worry. Ẹ hold on, sir. No, ẹ̀yin ni kò gbé sí.
Okay, sir.
Z. All right, I'm enjoying, sir. All right, thank you. Yeah.
Baby, pick up, pick up.
Má jẹ́ kí Z pè mí pa. All right.
Madam tí ń pè látẹ̀kàn, ó dà nǹkan fẹ́ bá yín sọ̀rọ̀.
Z. Okay, má gbé, ṣùgbọ́n don't pick it. Mo ní kó má gbé. Yeah, thank you.
Ah, oh, eh, ah, ah, oh, eh.
Phone Z ṣe bí báyìí. Yeah, baby. Z, Z, look at me, look at me. Kí ló ṣe? Bá mi sọ̀rọ̀ náà, kí ló ṣe ẹ́? Z. Ah! Ah! Z, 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 Z. Z, ah! Ìyàwó mi ò lè jọ. Ah! Please! Ah!
Zinat. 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 Zee, kí leléyìí náà?
Àti bí òfin mílíọ̀nù wà wọ́n bọ́. Ṣebí o fẹ́ wọ bọ́ọ̀lù, ó yá, bẹ̀rẹ̀ sí wọ. Oya, má bínú, má Oya, má.
Kí ni problem?
Baby, stop.
Kí ni? Kí ni? Kí ni? Ìwọ kọ́ ló fi yí mi lójú ni.
Oya, oya, má bínú, já wọ bọ́. Ta ló ń play?
Jẹ́jẹ́ ló dé dúró tí mo wá bá ẹ. Kí ni mo wá ká mi? Kí ló sún mi dọ́dọ̀ ẹ̀?
Kò yé mi.
Kò yé mi náà.
Kí ló fẹ́?
Kí ló fẹ́? Kí ló fẹ́? Another one. Another one.
No, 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 no.
Another, no, mi ò ní fi ẹ́ lẹ̀.
Okay,
Okay, okay, fine. Jẹ́ ká má fa wàhálà, má fa wàhálà mọ́.
So, o máa tẹ̀lé.
Wọ́n ti bọ́ máa score o.
Okay, oh, yeah,
Ṣé nípa gómìn ti já sí? Ṣé bó ti já?
Ah, ó fi àpò. Má worry. Oh, yeah. No more ball. Let's go this.
Tí bá pàdé ẹ̀ yá o. Darling, I am home. Babe, babe, kí ló ṣe? Babe, look at me, look at me. Inhaler, where is it? Where is it? Níbo ló wà? Please, be careful next time, okay? Make sure pé inhaler ẹ wà lẹ́gbẹ̀ẹ́. Ṣùgbọ́n, kí ló máa jẹ? Come on. Anything, sọ fún mi, I'll make it. Just tell me, please.
Mo ò fẹ́ anything. Besides, mo ti se oúnjẹ ní kitchen already. Omi ti wà okay.
Omi.
Yeah.
Okay, I'm checking, look at them, man. Just easy, okay?
Okay. Shit.
Má worry, I will my beer. Just calm down. Okay. Easy, slowly.
Ah!
Kí ni? Kí ló ṣe? Kí ló ṣe?
Ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi, ah! Yeah. Mo gbá staircase kan tí mo ṣubú earlier.
Sorry.
Ah! Yeah. Yeah. Yeah.
Sorry.
Ah. Ah.
Apá bo ló fi gbá?
Ah.
Sorry, sorry. Just easy, okay? Yeah.
Baby.
Yes, love.
Thank you.
For what?
I feel so lucky and blessed for having you in my life.
Babe, I feel so lucky and blessed for having you in my life as well.
Baby.
Yes?
I wish we can stay this happy forever.
Forever.
And ever.
And ever.
And ever.
And ever.
And ever.
And ever, baby. I love you.
I love you.
I love you so much.
I love you more.
You're my world.
You are my whole heart.
You're my life.
Ah, oh, eh, ah, ìfẹ́ ló ṣe mí o, ìfẹ́ ló ṣe mí
Idris, you can't continue this way. Ṣé every year ló fẹ́ máa sunkún torí Zinat ni? Mo understand pé kò easy, but you need to find that strength. Please, you just need to move on with your life, regardless. Jọ̀ọ́.
I should move on.
Yes.
Is it that easy? Akila, I miss my wife. I miss Zinat.
Idris, mo fẹ́ kó mọ̀ pé ọba ṣe yóò wù lọ́lọ́run. Bó dẹ̀ ṣe wo Olúwa ló ń ṣọlá. Ṣórí, ara tó bá wo Olúwa ló ń fi àwa ẹ̀dá dá. We can't question him. Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Àfi ká ṣáà máa fọpẹ́ fún, ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ from time to time. Idris, please. Èmi ò fẹ́ kó torí nǹkan tó ń go through right now kó wá sọ̀rọ̀ òdì sọ́lọ́run. Idris, please.
Oh, every time, put yourself together. I'm a man, this, that. You don't understand. You don't. Oh, God. I miss her so, so much. I miss her. Oh, God.
I know you miss her. We miss her too. Sórí gbogbo àwa, gbogbo family náà ló miss ẹ. Kò ṣe pé àwa náà miss ẹ, but kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. We just need to be strong. Please. We just want you to be fine. Jọ̀ọ́. Eh? Idris, please. You need to be strong for us. Jọ̀ọ́, Idris. Pull yourself together. You are a man. You can do this. You can do this.
Okay.
Idris, food is ready. She can set table and sing.
Mi ò ní appetite.
Ah.
Ah, no, now. Idris, please don't do this. Please. Mo kúrò ní shop, mo lọ sọ́jà. Mo tún wá délé, mo wà ní kitchen látàárọ̀. Oúnjẹ ti ṣe tán sìn, kò dẹ̀ jẹun, low appetite. You've not had anything since yesterday, not even water. Please, you need to eat now.
I am okay. Thank you.
You can't be okay now, Idris. Ṣé kí n kàn bu díẹ̀ wá? Eh? Ah, Idris, at least what jẹ díẹ̀ now. Idris. Okay, should I make tea? Idris.
Ó dẹ̀ ṣàánú mi wọ ọmọdé yìí. Ó dẹ̀ jọ̀ọ́. A ní kó yé ro àròkàn. Èní yìí gangan ló pé one year tí Zinat kú. And you're still like this. Eh?
How do you expect me to live without my wife? Báwo lẹ ṣe fẹ́ kí n cope? Oh.
Idris, you see, òun ṣọmọdé, àgbàlagbà ni wọ́n náà. Ní nǹkan tó ṣẹlẹ̀ kò ṣe nǹkan tó dùn mọ́ anybody nínú. So, kò sẹ́ni tí ò feel pain tí wọ́n náà ń feel. Àmọ́ tó bá ṣe báyìí, kó wà bó ṣe ń wà yìí fún 10 years, 20, 30, 40, 50, in fact, 100 years, kò ní pé ẹni tó ti lọ kó padà. You understand? Àmọ́ dẹ̀ mọ̀ wípé ìyàwó ẹ̀ náà tó máa fẹ́ fún ẹ ni wípé kó move on. Èyí tó ń jókòó sílé tó sọ lé di ọ́fíìsì tó lè má ṣe nǹkan gbà mí for days until táwọn staff ẹ bá wá persuade ẹ. Eh? You have your life ahead of you. Ó yẹ kó mójútó yẹn sìn. Kò lè tún má lọ dá nǹkan mi sí ẹ lára. Kò sí ọba ronú jù, ronú jù, ronú jù. Your system, your everything tó ń function lára ẹ, a máa shut down díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀. Tó fẹ́ dá àmọ́ ẹ̀sìn wà lánàá.
Bá mi béèrè lọ́wọ́ ẹ̀. Ó ṣàgbọ́ kan tó ń kó ẹ̀ sọ. Ó ṣàgbọ́. Ẹ́ inú pé kó má bàa ronú, kó má bàa ronú. Òun ló fi kúrò níbi tó wà tẹ́lẹ̀. Now you're here and you're still doing this. Jẹ́ n ṣàlàyé kankan fún ẹ. Even Zinat gan bí tó wà, she's not going to be happy with you. And she needs to rest well. Ẹ òun ló gbọ́ yẹn. Kó fi ọmọ ọlọ́mọ náà sílẹ̀, kó jẹ́ kóun náà sùn rè. Kí wọn náà move on.
Alájà, she is okay for now. Kò sí anything pẹ̀lú at least. His heart is still beating very well. His condition is good. Ẹ ṣá make sure pé on rest. But then, ó ń jẹun. So tí mo bá tètè ṣetán ní hospital, mo lè yà kí n tún wò lálẹ́.
Okay.
All right, take care, yeah?
Ó dà bàbá mi. Ṣé o? Mo dúpẹ́ o.
Okay. No, no problem.
Alájọbí á gbé wa o.
Àmín Alájà.
Ẹ ṣé iye o. Ìbọn ló ti bọ̀ ẹ́. Ṣé wàá dẹ̀ ṣàánú mi sìn?
Ìfẹ́ ló ń ṣe mí o. Ìfẹ́ ló ń ṣe mí o. Bó ti ń ṣe mí kò yẹ ní kankan. Bó ti ń ṣe mí kò sẹ́ni tó yé. Ó jẹ́ ọgbẹ́ ọkàn fún mi.
Idris. Good morning.
Morning, how are you?
I'm good. How was your night?
Ah, not bad.
Ó sùn dáadáa.
Yeah, of course.
Thank God. Mo ní pé kí n béèrè pé kí ló fẹ́ jẹ, kí n lè lọ prepare.
Well, okay.
Ah.
Yeah, I'm okay for now. Kí ló dé, o tí lọ ni? O lọ sí shop ni?
You can't be okay. Idris, let's talk about you first.
Kí ló dé tó ń ṣe báyìí fúnra ẹ̀? O ò jẹun lálẹ́ àná, o ò tún ní jẹun láàárọ̀ yìí. Why now? You need to eat something. See, you can't keep living in the past. And the past is gone. Let it be behind you. Pick yourself up and move on. Please.
Thank you.
Look at you, wo bó ṣe rí, wo o tiẹ̀ take care ẹ̀ gan, wo gbogbo bí ẹ̀tẹ̀ bó ṣe fún owó rún ẹ̀. See everything. I don't like seeing you like this. Eh?
I'm sorry.
Bó ti ń ṣe mí kò yẹ ní kankan. Bó ti ń ṣe mí kò sẹ́ni tó yé. Ó jẹ́ ọgbẹ́ ọkàn fún mi.
Ẹ bí ẹ time wo ló lòun máa dé? Ó dà, kò sí problem. Màá máa retí. O ṣé, o ṣé díẹ̀, o ṣé. No, mo kúkú wà ní ṣọ́ọ̀bù mi àbí? Ìgbà tá a bá ti retire, ṣáà wa máa wá nǹkan fi náà jí. Ah, ẹ okay dẹ̀, màá bẹ́ẹ̀ sọ̀rọ̀ later. O ṣé, o ṣé.
Ajá mi.
Bólú wa ti fẹ́. Bólú alájọ.
Ajá mi.
Báwo ni?
Ajá mi ti láì.
Ah.
Ẹ pẹ̀lẹ́.
Ah, o ṣé.
Tẹ́tẹ̀ rálájà tí yẹn mọ́ ń dán sí mi lọ́rùn ni. Láti bí ìborun yín láti mọ̀ pé àyà transparency. Ẹ pẹ̀lẹ́.
Ṣáájé wa.
Alihamdulilayi.
Ṣé wọ́n ń da?
Ah, àwọn ò ní sọ́ọ̀sì.
Ẹ Olúwa ṣeun.
Ó dà náà ni.
Ó dà bẹ́ẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ó yá gbà.
Yà.
Ó yá, yá máa Ṣe mẹ́rin.
Mélòó ni kí n dá báyìí?
Máa fi mẹ́rin síbẹ̀.
Bá a sì ń bá yín da ẹ̀ náà, ó yẹ kẹ́ mọ́ sọ pé káwa náà mọ dá sápò o.
À ṣé oṣooṣù kan ló ń yọwọ́?
Sẹ́yìn wa ká gbogbo olúwa ti ní gbogbo àgbáyé já. Ẹ pẹ̀lẹ́. Very good.
O ṣe.
Kò yẹ kí n máàkì owó ló yẹ kí n kọ́kọ́ gbà. Torí pé jẹ́ ni.
Ìyẹn ò ń ṣe wàhálà. Tó bá ti dé tàkílà máa fún ẹ lówó. Ṣé mi wà ní fún ẹ ni?
Kò sí ìyọnu.
Ó ní nǹkan kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, Bólú.
Mò ń bọ̀ náà, jẹ́ ń sáré ọkọ̀. Ó ṣe kókó.
Ó tiẹ̀ dẹ̀ gbọ́ tèmi náà.
Olúwo gbúdọ̀ gbàgbé. Ó mọ̀ ní pé tó bá di parí oṣù, olúwo mọ̀ dábẹ́gà lẹ́yìn lọ́wọ́. It is well.
Ó ní kankan tó jẹ́ bí ọgbẹ́ ọkàn fún mi tí mo dẹ̀ rò pé ìwọ ló lè help me.
Ah, very good. Very good. Làákàyè pọ̀, ó ń jà ní.
Ah, Ó dàbẹ̀.
I told you.
Ṣé rí ọmọ mi kan? In fact, òun nìkan lọkùnrin tó wà lọ́wọ́ mi.
Oh.
Bí ọdún mélòó kan sẹ́yìn, ìyàwó tó fẹ́ sílé ó ṣaláìsí. Bólú, Bólú, Bólú. Kò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, ó ti ṣe díẹ̀.
Oh, ó ti pẹ́ díẹ̀.
Ẹ, ó ti ṣe díẹ̀.
Regardless of it, Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Ah!
Nítorí ìrírí yín máa ń tà sí ni ò bá ti ní ìtẹ̀.
Ṣé ìyàwó tó kú?
Ìyẹn ọmọ mi.
Oh, very good. Ah.
And àtìgbà tí ìyàwó ẹ̀ ti kú yẹn, ṣó mọ̀, kò tí ì get over ẹ̀.
Wọn lè balance mọ́.
In fact, kò lọ síbi iṣẹ́, ilé ló ti ń gbà ṣiṣẹ́.
You see?
So mo á rò pé ah, irú ìwọ yìí báyìí tó jẹ́ pé tó bá ti débí kí n tiẹ̀ wà moody ní o, kí n ṣe o ṣáà ní bó ṣe máa ń fẹ́ 32 mi síta. Mo ṣáà rò pé ṣé tí n bá employ ẹ̀ wípé kó wá bá mi máa gbé pẹ̀lú ẹ̀, because ṣorí ẹ àjọ tí mò ń dá fún ẹ kì í ṣe ti àìkàwé àbí àìní bank account o. Mo ṣe mo like bó ṣe máa ń ṣọ̀yàyà, bó ṣe máa ń múnú mi dùn.
Inborn ni o, bọ́lá ṣe dárò àwa nìyẹn o, ready made làwa o.
Mo ṣáà rò pé tí n bá employ ẹ̀ pé kó wá máa bá mi gbé pẹ̀lú ẹ̀, kó máa bá mi ṣe ẹnì kejì ẹ̀, bóyá oníṣẹ́ tó fẹ́ ṣe ni o, kó bá mi bá ṣe, kó dẹ̀ máa pa lẹ́rìn-ín, kó máa jẹ́ kínú ẹ̀ máa dùn. Bóyá ìyẹn á tún jẹ́ kó tètè gbàgbé ọmọ yẹn.
Excuse me, Alájà, mọ́ bínú, ṣé èyí máa bá wọn wọlé, máa bá wọn jáde ni, àbí ìmọ̀ deposit ẹ̀rìn fún yẹn máa bá mi gbé lé wọn lọ́wọ́? Because àárín yẹn ò yé mi.
Not ọmọ ọ̀dọ̀ per se.
Okay.
Bí ọ̀rẹ́ ẹ̀.
Bí mo rẹ́ni kejì.
Ah, exactly.
Ah, very good.
Exactly. Bí ọ̀rẹ́ ẹ̀, so that when he is down, wàá bá mi
uplift ẹ̀.
Wàá bá mi lift the spirit ẹ̀.
Yeah.
Tó bá ti fẹ́ ṣe nǹkan, because oúnjẹ gan kò jẹ́.
Ah.
Bóyá ó fẹ́ ṣe gbá, ó fẹ́ ṣàwọ̀, wàá lè bá mi ràn lọ́wọ́.
But ẹ̀yin máa ń ní full stop dáadáa sínú ilé. Ẹ wà loaded. Jíjẹ mímu àárọ̀, ọ̀sán, alẹ́, ìrọ̀rùn ló bá dé.
Ó ṣáà mọ̀. Ó ṣáà mọ̀ mi.
Ah, very good. Mo gbádùn yín.
Ẹ̀ so ìyẹn ni mo wá ní kí n tì sí ẹ, bóyá ṣùgbọ́n wá tiẹ̀ ṣàánú mi, wàá gbà.
Ah. Ṣé rí alájà sí kí n mọ́ tán yẹn? Tí ì bá ń ṣe pé bóyá ọ̀dọ̀ yín ni ó fọ́ọ̀lù sí. On the norms, ó yẹ kí n lọlé lọ rò wá ní ẹgẹ́ tiẹ̀. Àmọ́ ohun tí mo fẹ́ béèrè ni pé ṣé tí n bá wá ń ṣe irú iṣẹ́ yẹn, ṣé ìmọ̀ gbàjọ mi lọ? Because ọ́fíìsì yìí is a long one o.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀.
Yeah.
It's just gonna be for a while. Kó kàn fi get over. Tó bá dẹ̀ ti get over ẹ̀, wàá dẹ̀ padà sí ìdí iṣẹ́ ẹ̀.
Oh. Ah, ṣé rí ilé ayé yìí, ojú ní rojú ṣàánú, kò yé yín, ojú ní rojú ṣàánú, àmọ́
Ah,
ah, ngbẹ̀ tí ló bówó dé, ìrìn àjò mi látàárọ̀ náà, owó náà ni.
Ìyẹn ò ń ṣe problem Kò ń ṣe problem at all.
Ah, kò sí ìyọnu.
Kò ń ṣe problem. So ìgbà wo ló fẹ́ kí n mú ẹ lọ?
Mo ti resume. Mo ti resume náà nù.
Ní báyìí báyìí, wàá lọ ilé lọ kẹ́rù ẹ̀ náà.
Ah, I told you. Ẹ jẹ́ resume báyìí.
Ah, Bólú ò ṣe.
Àmọ́ ẹ gbàgbé owó àjọ tẹ̀ ti dá sí mi lọ́wọ́.
Ọmọ àkẹ́ lọ́mọdé ò ṣe. Ìwọ náà á rí ọmọ rán níṣẹ́.
Àlámà mi.
Ọmọ agbọ́rọ̀ sí wọn náà lẹ́nu. Ó ṣe gan, mo dúpẹ́.
Àmín Jésù.
Ó ṣe.
Àmín.
Thank you.
Àmín náà ya rọ̀bì.
Ó yá, lọ kẹ́rù ẹ̀ tó bá
Ẹ dákun, kó tó di nígbà tó jẹ́ pé mi àti yín àti wà partnership báyìí. At least ẹ jẹ́ ká tiẹ̀ sí gọ́gọ́gọ́gọ́ ká fi ẹ̀gẹ́ tẹ̀ ká fi wash down.
Ẹ ó yá, lọ mú nǹkan tó bá fẹ́ mú.
Very good.
Ẹ má lọ bẹ̀yẹn báyìí ni kò gbà.
Ah, okay. Very good. Kò sí ọ̀nà.
No, gidi, gidi. Ah. Mami.
Wo ọkọ mi, inú mi dùn bí mo ṣe báyìí. Ìwọ ni. Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi rabbil alamin. Assalamu alaikum ọkọ mi.
Wa alaikum salam.
Ṣàlàáfíà ni?
Àlàáfíà ni.
Pẹ̀lẹ́ díẹ̀.
Ah ah, you look so beautiful.
Ẹ ìwọ ò sọ fún mi pò ń bọ̀ níbí náà.
Alájà yín náà ẹ sọ fún mi pé ń bọ̀ ń bí báyìí. Anyways, mo wá ṣe nǹkan ládùúgbò ni mo wá ní kí n yà kẹ́gbọ́n mi.
Ẹ Bólú, ìwọ jókòó, jókòó ní tiẹ̀, jókòó. Pẹ̀lẹ́.
Bólú, báwo ni?
Pẹ̀lẹ́ ọkọ mi.
Very good one.
Mi ò mọ̀ pé ẹ má lè jùbọ̀. Well, anyways, níbo lẹ ti ń bọ̀? Àti pé àkíréwu lọ́sàn.
Nǹkan ṣàwọn ẹbí bàbá ẹ̀. Ṣé mi wá léwu?
Mọ́mí, mo ń ṣeré nìyà.
Mo kò ṣeré ni. Actually, shop ni mo ti ń bọ̀. Ọmọ tí mo mú wá ní Bólú lórúkọ ẹ̀. Ṣé bó ṣe ń wò yìí? Such a jovial girl. Happy go fellow ni bó ṣe ń wò yìí o. I now thought to myself, ah, this is the kind of person tí Idris need around him. Anytime, abẹ́ tún lè ṣe, abẹ́ ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe, á dẹ̀ tún máa pa ẹ́ lẹ́rìn.
But Alájà, why Bolu? And besides, Sherry, èmi ò fìgbà kan fẹ̀gbọ́n mi lẹ̀ o. In fact, he's doing very well. Wọ́n dẹ̀ ti promise mi pé àwọn máa resume síbi iṣẹ́ lọ́jọ́ Monday. Àbí ṣe bá jọ sọ?
Wo Àjàdí ọkọ mi, bí mo ṣe ń sọ lọ. Bólú tó wò yìí, bàbá ńlá dẹ́rìn pòṣónú ni. O ní ever ní dull moment around her.
Very good. Absolutely very good. Ẹ sálẹ̀, wọ́n ti sọ́nà lọ sí rí.
Kí ni mo sọ fún ẹ? Ah.
Even from his look, ó show pé ẹ sọ fún wọn pé ẹ mú Bólú bọ̀. And Alájà, ẹ tẹ̀ sọ fún mi náà pé ẹ mú Bólú bọ̀.
Ẹ mo rò pé o busy pẹ̀lú fiancé ẹ ni.
But even at that, ẹ tẹ̀ ṣì máa sọ fún mi náà, sì sọ pé àjọ wà náà ni.
My darling, mo ṣe sọ fún ẹ, bàbá ńlá adẹ́rìn pòṣónú ni. A máa pa ẹ́ lẹ́rìn, a máa dùn ẹ́ nínú ni. O ti gbọ́ mi sìn, and she's going to start living here. Ó yá Bólú, wọ́n náà ṣe kíní.
Ẹ sálẹ̀. Sáyé bó ṣe sọ yẹn. Bó ṣe rí náà nìyẹn. Ẹni tí máa bẹ̀rẹ̀ pẹ̀lú yìí, ẹ mọ̀ rẹ́rìn bí engine ni o. Tẹ́ mọ̀ faint, tẹ́ mọ̀ roll bí steering. Ẹ mọ̀ faint, ẹ mọ̀ jẹ́ mọ̀ pick up ni o. Ẹ wo, it's a new beginning. You are nice.
Ẹ̀rín tí mo bá ẹ tó rìn yẹn kékeré ni o, òun nìyí o. Èyí tó ṣe yìí kò tí ì ṣe nǹkan kan fún ẹ o.
That's it.
Never a dull moment.
You couldn't lie, ma. You couldn't lie. You couldn't lie.
Àdàbà ń pò gidi bí ẹni pé ẹyẹlé mi ò gbọ́. Bẹ́ẹ̀ ẹyẹlé mi gbọ́ o, ibi tí màá gbà yọ sí ẹni mò ń rò. Ojú mi, ṣé rí Bólú tí mo mú wá sínú ilé yìí? If by chance Idris fall in love pẹ̀lú ẹ̀, they both have my blessings. Bẹ́ẹ̀ ni, stay away now. Kò fi ọmọ mi sílẹ̀.
Alaja, I served you all my life nítorí ìfẹ́ tí mo ní sí family.
And I took you in as a daughter. What are you telling me? Wá, má da ìrìn àjò ọmọ mi rú now. Ó dẹ̀ wá ọkọ tiẹ̀ síwájú. Wá ọkọ tiẹ̀ síwájú for God's sake. In fact, I'd rather have Bolu marry Idris than you. Kí ni problem ẹ? Look at me, Akila. You and Idris are my children. And it remains like that. Ṣùgbọ́n mi, wá ọkọ tiẹ̀ síwájú.
Oh, kò sẹ́ni tó yẹ.
Baby.
Alpha. Ìṣòro baby, mo ti ẹ̀rọ tí ń sìn. Báwo ni ọ̀rọ̀ Idris àti Akila? Ṣálájà ti gbà?
Gbàkẹ́. Ó ní believe pé Alájà ti arrange ọmọ fún Idris láti fẹ́.
Alájà arrange ọmọ fún Idris.
Yeah.
Àbọ̀ ní sùúrù. Ṣé bí Alájà ṣe ti Akila nìyẹn ni?
Ìyẹn ni mi ò lè sọ o. Àmọ́ Alájà wọ́n nífẹ̀ẹ́ Akila gan bí mo ṣe mọ̀. But the way tó ṣe ń ṣe these days ní ọkàn yé mi. I don't understand it.
Wọ́n rí bákan. Mo ṣàṣọpọ̀ ọmọ olówó lọ fún.
Ọmọ olówó kẹ̀. Bólúwatifẹ́ is just a random girl.
Random girl.
Akila is miles better than her. Àti bàbá sọ mo máa ń rẹ́rìn-ín.
Mo feel pé bóyá ó ní kọ̀kọ́ tá Akila ṣe fàlàjà tó fi yé tẹ̀ tó yẹn. Torí alájù lè dédé máa bù wá bẹ́yẹn.
Ẹ o mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣé wàá lọ sí ọ̀dọ̀ wọn? Ilé wọn, ọmọ Kẹ́mi àti ẹ̀ ti jọ lọ bẹ̀rẹ̀. Kó lọ bí Alájà lè.
Ìwọ ní kí n lọ bí wọ́n ṣe bí mò ń bí ẹni.
Ṣé kó máa dírẹ́sì lè wọ̀ náà? Mo kàn bẹ́ẹ̀ ṣeré ní bíbí.
Ọ̀gá fún mi lẹ́jẹ̀ ìwọ wà lè dáhùn. Wàhálà alájà gan pọ̀.
Wàhálà alájà pọ̀. Ṣé ìwọ ò ní wàhálà?
So Idris random girl ló máa fẹ́ báyìí.
Ọmọ yẹn dàbí ọmọ oko.
Ṣó bá tó yẹn ni?
When you see her, as in, you'll be surprised. As in, she cannot even construct a proper English.
Ìfẹ́ ló ń ṣe mí o. Ah. Oh, kò sẹ́ni tọrọ mi.
Mami.
Ọkọ mi.
Ṣé ọba? Okay, nǹkan.
Sure. It's just a matter of time. Everything máa wà okay. Ṣó ti gbọ́? Tó bá dọ̀la, èmi àti Akila máa padà sílé. But I need you to do something for me. Ṣórí ọmọ Bólúwa ti fẹ́ tí mo mú wá yẹn. Mo fẹ́ kó o fún láàyè. She's very jovial. Ó máa ń ṣeré. Òun náà ń ṣe ló dàbí bí Zinat.
She's not Zinat.
Nǹkan tí mo mean kọ́ nìyẹn. Mo mean pé òun náà wà jovial. Ó máa ń ṣeré bíi. Ọkọ mi jọ̀ọ́.
She's not my wife. Kò lè dàbí ìfẹ́ mi. Oh, please.
Idris. Idris, ó ń bà mí nínú jẹ́ o. Ó ń bà mí nínú jẹ́ o. Kí ni mo ṣe fún ẹ?
Mommy.
Ẹ tó dẹ̀ mọ̀ pé ìwọ nìkan ṣoṣo ló wà lọ́wọ́ mi. Kí ló tún fẹ́? Ó dà, ṣé pé kí n kú láìpẹ́ ọjọ́ lórí ọ̀rọ̀ ẹ̀?
No.
Is that what you want?
No, please, please.
Please forget about the past now.
Ẹ sọ pé ẹ understand me. It is hard to forget the past.
I do. See, when your father died, I felt the same way. But let me tell you, tá bá ní ká wo dídùn ẹ̀fọn, a máa họra dé egun o. Àìsàn ló máa dá sára. Kò dẹ̀ ṣe nǹkan tó dáa. Ó dáa, bóyá tí n bá kúnlẹ̀ fẹ́lẹ́ dà ẹ́, bóyá wàá ṣàánú mi, bóyá wàá kọ́ mi jọ. Tẹ́lẹ̀ ò lè jọ ṣàánú mi.
Ìfẹ́ ló ń ṣe mí o.
Ṣàánú mi, ọkọ mi, jọ.
Bó ti ń ṣe mí kò yẹ ní kankan.
Jọ, Ọlọ́run nípa ẹlẹ́kùn. Inú àdùn agbára Ọlọ́run, jọ.
Bó ti ń ṣe mí kò sẹ́ni tó yé.
Jọ, ọkọ mi, ṣàánú mi, jọ. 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 Jọ.
Ó jẹ́ ọgbẹ́ ọkàn fún mi.
Ṣó ti gbọ́? Jọ, ṣàánú mi. Kọ́kọ́ mi ṣe lágbára Ọlọ́run.
Ṣe ṣe dáadáa. Ọkùnrin Dísù. Hello, sir. Hello, sir. Ọ̀gá, excuse me, sir. Uncle Idrisu. Ah, ah. Ọ̀gá, ah, Uncle Idrisu, ẹ máa ní sùúrù. Ẹ máa ní sùúrù. Excuse me, hello, sir. Ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ àwọn tí náà ni mò ń ṣe. Ọ̀gá, ẹ jẹun kẹ́ tó kú òǹlé, okùnú lèèyàn sì fi ń gbé tìta. Nígbà ẹ bá jẹun ní ìsìn, tẹ́ bá dé ibi iṣẹ́ lọ, ẹ lọ́ máa dáka jẹ gbogbo àwọn ọ̀nà yín ní ọmọ kí òòsàn náà nígbà bá ti jẹ breakfast fún wọn, ẹ ti jẹjẹkújẹ ń ta.
Kí ló dé tó ṣe jẹun kó tó lọ síbi iṣẹ́? I'm fine.
So, torí oúnjẹ ló ṣe pè mí kí n padà wá sílé. Tó bá mọ sí mo ṣe ń sáré bọ̀, tí nǹkan bá ṣe mí lọ́nà kan.
Tiẹ̀ náà ni mò ń ṣe. Torí mo mọ̀ pé tó bá ti débi iṣẹ́, tó bá jẹun kó tó lọ, ò ní rántí láti jẹun mọ́. And you won't be able to function properly. Òkúnú la fi ń gbé tìta. My sunshine. Má bínú sí mi.
Ẹ wọ, ẹ ṣáà dákun torí Ọlọ́run, oúnjẹ yín ni mo gbé wá, ẹ jọ̀ọ́, torí tọ Ọlọ́run, ẹ bá ń fìfẹ́ jẹ, ẹ bá ń jẹ nítorí Ọlọ́run, ṣé ẹ gbọ́? Ẹ dákun, ẹ jèrè, ṣé ẹ gbọ́? Ọlọ́run bá mi fìṣọ́ ẹ̀ sọ yín, ọkọ yín á rè fún ẹ ní jáàmù ẹ ṣé ẹ sà. Uncle Idris.
Kí ló ṣe ẹ́?
Rárá o, kò sí.
Kí ló ṣe tó ń sunkún?
Mi kí o, ah, mi sunkún.
Má parọ́ fún mi. Gbogbo nǹkan tó ń sọ nílé pátá ni mo gbọ́.
Loan tí bàbá mi yá yìí, ó pọ̀ gan. Ó pọ̀ débi pé mi ò lè dá san. Kí bàbá mi tó kú, loan tí wọ́n yá lọ́wọ́ ọ̀rẹ́ wọn àti tí wọ́n gbà ní báǹkì, wọ́n demand fún. And I have none but God.
How much is this loan?
50 million.
50 million.
50 million. Ah, gbogbo èyí tí wọ́n gbà lọ́wọ́ ọ̀rẹ́ wọn àti tí wọ́n gbà ní báǹkì, mi ò ní owó tí mo fẹ́ fi dá kankan nínú ẹ̀ padà. Kò sí nǹkan kan lọ́wọ́ mi. Èmi àtàwọn àbúrò mi méjèèjì ńṣe la sá kúrò nílé, àti ilé àti company, gbogbo ẹ̀ náà wọ́n ti gbà lọ́wọ́ wa.
Ojú ẹ̀ ti rí tó o.
Uncle Idrisu, ojú mi rí, ẹnu mi ò lè ròyìn. Sẹ́rí, kò easy rárá. Nígbà mo wáṣẹ́, mo ò ríṣẹ́. Ohun tó jẹ́ kí n mọ wọ́ gbogbo ọ̀rùn káàkiri inú kí n mọ gbàjọ́.
Ojúlé sójúlé ni mo fi ń gbàjọ. Lémi tí mo kàwé ìwé ẹ̀kọ́ gíga. Káwọn òbí mi tó kù ni mo ti, òun ni mo ti lọ ilé ẹ̀kọ́ gíga. Àmọ́ kò síṣẹ́.
You see, I must commend your braveness. Látìgbà tí ìyàwó mi ti kú, it felt like my whole world was crashing. I felt lost, broken, forbidden.
Gbogbo ẹ̀ ni mọ́mí ti ṣàlàyé fún mi. Kan tó mú mi wá ṣiṣẹ́ lọ́dọ̀ yín ni wọ́n ti sọ gbogbo ẹ̀ fún mi. I understand very well. To lose a loved one is extremely hurtful. Àmọ́ ẹni tó ti kú ti kú. Àwa tá a kù, òun ní ká gbélé ayé ṣe rere.
You lost your both parents and you still live like this. Like, how do you cope? Látìgbà tí ìyàwó mi ti kú, I find it difficult to move on. I miss Zainab, like, I miss her.
Sir, just be fine for your loved ones. Sẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wò mí. Iṣẹ́ stripper òun làbúrò mi ṣe, àbúrò mi obìnrin. Just for us to pay for my brother's school fee. Bọ̀dá Idrisu kò yí ṣiṣẹ́.
I know. It's okay. It's okay. It's okay. Please, please stop. Stop crying. Please. It's okay.
Just be fine for your mom. Please. Just be fine for your mom.
Ká rántí àwọn tí inú wọn bá ń dùn tó bá ń rí wa. You know, one thing I like the most about you, your smile. Ṣáà máa smile fún mi lọ.
Uncle Idrisu. Ah, wàhálà ẹ̀ tù mí lọ́kàn o. Mi lè parọ́ fún yín.
Ṣé lóòótọ́?
Inú mi dùn sá, bẹ́ẹ̀ sì ń ṣe. Inú mi sì dùn pé inú tẹ̀yin náà dùn.
You know, like Akila.
Àǹtí Akílà.
Wow. Báwo ni?
Báwo ni Bólú?
Ṣẹ́wà.
Ẹ̀gbọ́n mi, sọ bẹ́ẹ̀ ṣe máa ń yọ́ jáde lélẹ̀ tẹ́ ní pè mí dání àbí?
No, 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 no. Akila kò rí bẹ́ẹ̀. Èmi àti àkọ́wà board nílé ni àwa ní pé òkè kí la lè ṣe o. Jẹ́ ká wá mu drink níta. Tàṣe data nìyẹn. We outside.
Ìyẹn náà dáa.
Yeah, no, let's have a drink.
Ẹ̀sálì.
Bólú, you look so beautiful.
Sẹ́rí. Ah, ẹ ṣé. Èmi náà rò pé ẹni sọ̀rọ̀ pẹ̀ náà ni. Uncle Idrisu, àwọn ni wọ́n lẹ́fù mi up báyìí. Uncle Idrisu náà ni. Kankan náà la jọ ń sọ. Uncle Idrisu, ẹ ṣé, ẹ ṣé.
Ah, ah.
So kí ló wá ṣe bí rẹ̀?
Èmi máa order oúnjẹ ni o, mo ní kí n sáré wá pick up. Ebi ń pa mí.
Oh, really? Yeah, oúnjẹ ọdẹ nice gan bíbá.
Yeah, very nice.
No problem now.
Ẹ máa ní fun.
Ẹ̀yin ẹ̀rọ oúnjẹ àwọn àtàsí ọmọ bíi.
Ẹhẹ́n.
Ìyẹn kéré, ó kéré.
Ẹ̀yin lẹ́sàn-án oúnjẹ.
Ṣáà ti dá gbèsè sí mi lọ́rùn.
Ẹja àfikíní ìsara wọn.
Ó mo rí ẹ ò rí. Ó mo ràn.
Ọ̀gá, sẹ́rí láyé téèyàn wá ẹ̀kọ́ mọ̀dá kéèyàn wá sí bíláàsì o. Ọlọ́run kádìkẹ́ sáwọ́ àánú ra wa yìí. Sẹ́rí kankan ṣẹlẹ̀ ní àbàtẹ̀ ẹ̀yìn
Ó ṣàtẹ̀ ti pẹ́ díẹ̀ sá. Woman kan, ẹ sáà mọ àwọn tó jẹ́ pé tíyàn bá pè lórí fóònù, wọ́n mọ̀ sọ pé English, Hausa, you press one, you press two, for kẹ́ni kan, you press three. Àwọn customer care.
Oh, customer care.
Àwọn náà ni. Sẹ́ẹ̀rí, woman ìbá bẹ̀rẹ̀ sí ńgbà tó gbóhùn àwọn people bí wọ́n ṣe ń rún òyìnbó tí wọ́n ń rún, ó wá rò pé àlè ọkọ òun ni. Sẹ́ẹ̀rí bọ́kọ ẹ ṣe wọlé báyìí, ọ̀gá ó gbélé ní igbó. Ìgbájú lè ṣe dínà fún. Èmi náà sì mẹ́rin, wọ́n tó di mí ní ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni wọ́n mú mú lára mi. Ẹ zip. Ẹ zip. Ẹ mọ̀ ká jí sí ni.
Ẹ kúlé nínú ilé yìí o.
Ah, very good.
Akila, báwo ni?
Báwo ni kásán?
Ẹ ra mọ́.
Jọ, ṣó lè excuse me, mo fẹ́ rí ẹ̀gbọ́n mi.
Welcome.
Akila.
Idris, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ tí mo ti bá Alhaja sọ ni several times, but èmi fúnra mi ṣe ní courage láti wá bá ẹ sọ fúnra mi ni.
Ṣé kò sí?
I love you. Yes, I love you. Idris, mo dẹ̀ ti sọ fún Alhaja kó tó bẹ̀rẹ̀ sí ní fẹ́ Zainat at all. But I don't know, each time tá bá ti sọ báyìí, wọn tiẹ̀ kí n fẹ́ gbọ́ rárá rárá. Even while you started dating Zainat, nígbà tí mo mú wá sílé, and after her death, I just don't know why. I can't stop. Love yẹn ṣì wà lọ́kàn mi. Nǹkan tí mo fi ní kí n wá bẹ́ẹ̀ sọ fún ara mi nìyẹn.
Akila, mi ò understand nǹkan tí ò ń sọ. You're my sister.
I am not your sister.
You're my sister.
Idris, I am not your sister. I relate at all. Mi mọ reason tó fi jẹ́ pé every time tí n bá ń sọ̀rọ̀ yìí, ìwọ àti Alhaja ẹ̀ ń try láti reject me. Ṣé mi dá ni? Idris, am I that bad? Mo notice pé Bólú tán mú dé, ìwọ àti ẹ̀ ti close. I even think you are loving her already. Kí ló wá ṣẹlẹ̀ sí mi? Ṣé o ò notice mi rárá ni? I don't understand. I love you.
Akila, truthfully, I love you, but not like that. I love you as a sister. Jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀. Mi ò fẹ́ kí anything cause friction láàrin mi àti Bólú. Please.
Idris, you're picking Bolu over me. Bolu tó ṣe meet àtẹ̀mí tó ti mọ̀ all your life. You're picking her over me. It's okay. It's not going to change the fact that I love you and I'll continue to love you. I'm sorry for the troubles.
Ibi ìṣúra ẹni ń gbé, ṣé bẹ́ẹ̀ lọ́kàn ẹni wà.
Ó yá, ó yá, bá mi kà. Drinks mélòó ló kù, omi mélòó ló kù mbẹ̀?
Mummy, bíbá it is scanty.
Ẹ now, ìwọ náà wàá ti tètè place order now. Ìgbà tó ti ń rí pé gbogbo drinks àti omi ti ń lọlẹ̀, wá ti pè wọ́n kán wá supply now.
Wọ́n sọ pé ó di Monday, but ìyá Àjọkẹ́ sọ pé òun need like about 50 packs ní weekend yìí.
Torí nǹkan tí mò ń sọ ń sìn. Wá ti pre-order. Gbogbo ṣọ́ọ̀bù gbogbogbogbogbò mélòó ló wá fẹ́ bá ń bíbà yìí sí? Ojoojúmọ́ ni nǹkan ń wọ́n sí.
Surprise!
Ah, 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 ah. Ọkọ mi, ẹyẹ ò máa sọ fẹ́ yẹ pé kò ń bọ̀. Assalamu alaikum.
Wa alaikum salam.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Ṣé wàá pa?
Adúpẹ́. Bólúbólú, báwo ni? Pẹ̀lẹ́, kújọ́ mẹ́ta. O ṣe okú tọ́jú mi. Àbọ̀ òròjú Idris. Ah, Olúwa ṣeun. Ìwọ náà ló rẹ́rìn yìí.
Yes,
Ah, alhamdulilayi rabbil alamin. Olúwa o ṣeun.
Yes,
Pẹ̀lẹ́, ń bọ́lẹ̀ tí wàá ń dàbọ̀.
A máa jáde ní sọ, a ní ká rí ìrànwọ́ ká tó lọ sílé. But then ká tó lọ sílé, a níbi kan náà tá a fẹ́ yà.
Oh, okay. Ìyẹn náà dà. Ó dà. Bólúbólú, pẹ̀lẹ́ jà. Omi ìṣe o.
Ó wá lọ́jà.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́. O ṣé, o ṣé.
Mommy, I have a good news for you.
Yes. Good news?
Yes.
What's the good news?
Mom, it's good news now. I can't down.
Yeah, don't put me in suspense. What is it?
Okay, ẹ̀yin náà mọ̀ pé lately inú mi ti ń dùn and I'm okay, so mo fẹ́ check more secret behind my happiness and you know. So I'm going to say just calm down. Okay. Ẹ ṣe báyìí.
Yeah. It's
Okay, so I am ready to move on. Like I'm ready to start all over again.
Okay.
I and Boluwatife are in a relationship.
Mm-mm. Like the two of you, you're like an item?
Yeah, we're a thing now.
Hey, Bolu, Bolu, o ṣé, o ṣé ọkọ mi. Ah, thank you so much. In fact, inú mi dùn. Ah, Bolu, o ṣé, wo, nǹkan ò ní bàjẹ́. Gbogbo àṣẹ ìlú báyà máa dùn ni. Wo ẹyin mi, kì í ṣe igbá ló gbà o. Ó gba ìbejì. Bí bá ṣe ń gbèbejì báyìí ni màá máa gbé mẹ́ta. Now, does that mean I have a wedding to plan?
Yes, of course, Mom.
Ah, ìyá ìyàwó gẹ́gẹ́gẹ́, ìyá ọkọ.
Tó máa ṣe gèlè yín tó máa lọ báyìí.
Ah, Bólú, o ṣé, o ṣé ọkọ mi, ojú ò ní tiẹ̀.
Àmín.
Ah, ẹ̀yin tẹ́ wá sọ fún mi, kì í ṣe bí ló yẹ kẹ́ ti wá sọ. Ilé ni, so màá lè máa sè, màá máa sọ fún ìyàwó. Eh? But now that you've said it, I have a request. Tó bá ti di ijọ́ Sunday, kẹ́yìn méjèèjì kẹ́ wá bá mi lé.
If that's what you want, so jẹ́ ká change it. So this Sunday, what about we have you in our place?
Ọ̀ kí léegun mi ṣe tí ò fàárọ̀ jù?
Yeah.
Kí a máa dọ́dọ̀ yín, bọ́lúbọ́lú yẹyẹyẹ, hug me, hug me, hug yọkọ ẹ.
Idrisu, kí ló tó ṣe máa mú mi lọ sọ́dọ̀ mọ́ mi ẹ̀? Ọ̀ sọ fún mi pé ó mú mi lọ ọbẹ̀ náà.
Mi ò understand nǹkan tó ń try láti sọ.
Kí ló understand? Idrisu, èwo náà ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀ ló understand? Kí ló dé tó mú mi lọ rẹ̀ introduce mi fún mọ́mí ẹ ni mò ń béèrè. Why take me to your mom? That's what I'm asking you.
Babe, okay, calm down. Má bínú pé mi ò inform ẹ. Alright, I was just trying to surprise you. Come on now.
Surprise me?
Yes.
Ló ṣe mú mi lọ́dọ̀ mọ́mí ẹ láì sọ fún mi. Ah, no, listen to yourself. Idrisu.
Calm down.
If I must let you know, I don't love you. N ò nífẹ̀ẹ́ rẹ láti bí síbẹ̀ yẹn. Iṣẹ́ mo wá sínú ilé yìí, mo sì ti rí pé inú ẹ ti dùn, mo sì ti parí ohun tí mo wá ṣe. Mi ò nífẹ̀ẹ́ o. I don't love you.
Please. Oh, fàwàdà sílẹ̀ now. I know you joke a lot, so please just stop it now. But I'm not was stressed already, so stop joking. Stop.
Idrisu.
Yes.
Read my lips. I don't love you. I'm here to work and I'm done. Mo realize pé wà tí o ti gbàgbé Zinat pátápátá and now you're a happy man. So what am I waiting for? Mo ò nífẹ̀ẹ́ o. Excuse me.
Wait, wait, wait. Ṣé ò ń bínú sí mi ni? Are you angry at me? Ṣé mo ṣe ẹ́ ni? Tí bá ṣe ẹ sọ fún mi now. Don't do this. I love you and you know this. Please, please, please.
I beg you.
Ah, I'm sorry. O ò need láti dín mu náà ojú ẹ̀. Mi ò rí ìfẹ́ ń bẹ̀. You are not even my kind of man. I don't even love you. You're not attracted to me in any form. I'm sorry. I don't love you. Má bínú.
Ó yẹ kó rí bẹ́ẹ̀ o. Yẹ kó rí bẹ́ẹ̀. Mo ní kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Sister mi.
Where are you coming from?
Mo lọ pick nǹkan lọ́dọ̀ ọ̀rẹ́ mi.
Really? So bó ṣe máa ń jáde tó fi lélẹ̀ tó lọ fíà ń bẹ̀ mí yaláró bó ṣe ń ṣe rèé.
No.
Listen, I've been in this house since yesterday. Mi ò rí èèyàn kankan tó fojú jọ. Mo sì mọ̀ọ́mọ̀ mọ̀ pé ọ ni.
But you should have, please.
Bídèmí. Babe.
Who is that? Who's calling you?
My friend.
I don't know your charger is still. I don't know. Tó bá ṣe jẹ́, èmi ẹ̀ tó bá dẹ̀ rí ní ìdàkejì náà.
Sorry. What just happened now? Like, dákunjọ, eré orí ìtàgé wo ló ṣẹlẹ̀ nísìn? Tánu.
Mo ní kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Yẹ kó rí bẹ́ẹ̀.
Idris, ah, kí ló ṣẹlẹ̀? Ah, what happened? Kí ló ṣẹlẹ̀? Why are you like this? What's the issue?
Bolu, she's gone. No one love me. I'm finished.
See, I'm so sorry about that. Hey, kí ló ṣẹlẹ̀ láàrin yín?
Nothing.
Ó kàn déédéé decide pé òun ò ṣe. I'm so sorry about that, but please, me like bó ṣe rí. Please, you need to be strong. Look at you. Please, let me call her. Oh, kí ló wá lè ṣẹlẹ̀? Ah, her number is switched off. See, ní sùúrù. Ah, no, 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 Idris, please. Jọ̀ọ́. See, when you're like this, I'll be sad though. Please. You know what? Tí ẹ kọ́kọ́ dìde náà. Dìde náà. Jókòó. Sit down. Wait. Stand up.
Ibi ìṣúra ẹni gbé.
Come and sit now.
Ẹ bá máa fi dùn mí. Bínú bá ṣe sí bí igbá.
Akílà.
Ẹ bá rí bínú mi ṣe
Alájà, ẹ káàárọ̀ mà.
Sàmàlè kankan.
Nígbà tí mo ti ṣe tán ni mo ti wò yín, mo kanlẹ̀kùn. But ẹ dáhùn, mo wá ń rò pé bóyá ẹ ṣì ń sùn.
Mi ò kúkú sùn. Mo ń ṣàdúrà ni.
Ah, Ọlọ́run á gbàdúrà wa.
Allahumma àmín.
Ẹ wo, Alájà, mo ti ń lọ síbi iṣẹ́. Wọn pátì jẹ́ta mo ti wà ń bí báyìí.
Ọkọ mi ò dẹ̀ má fi mí lẹ̀. Má dá mi dá gbogbo ilé yìí. Idris fẹ́ pa mí.
Alájà, I'm sorry. Ẹ̀yin kọ́ ló yẹ kẹ́ tó máa ṣe báyìí. Ẹ má bàrà jẹ́. Doctor ti sọ pé ẹ̀gbọ́n mi máa wà okay and I'm very sure he will be fine. Ẹ jẹ́ kán jí. Once tán bá ti jí, wọ́n máa wà okay. Wọ́n ti fún wọn ní medications, wọ́n fún wọn ní drip, everything tó yẹ kán ṣe náà ti ṣe fún wọn. So he will be fine. Ẹ jẹ́ kémi máa lọ. Alájà, ìrìn pọ̀ lẹ́sẹ̀ mi gan-an nílé mi. Ah, ẹ jẹ́ máa lọ, máa pè yín ṣe gbọ́. Ó dàrọ̀ mà.
Akílà, má bínú sí mi. I know you love my son genuinely.
Alájà, you know I love your son. Kọ́mọ yín tó má rí rárá ni mo ti wá bá yín tí mo sọ fún yín pé mo nífẹ̀ẹ́. You rejected me. Nígbà tí mo mú Zinat wá sínú ilé, ọmọ yín fall in love pẹ̀lú ẹ̀. Wọ́n fẹ́ra wọn. Mo gbà Nígbà tí Zinat kú, mo tún wá bá yín. Ẹ tún reject me again. Alájà, mo lọ bá ọmọ yín. He rejected me. Ẹ mú Bolúwatifẹ́ wá. He accepted her. So why me? Why now? Why?
Akílà, má bínú sí mi. Mi ì fẹ́ káwọn èèyàn mọ̀ pé mi kọ́ ni mo bí ẹni. Mi ì fẹ́ káyé pè mí lọ́lọ́mọ kan ni mo ṣe ṣe nǹkan tí mo ṣe jọ ọkọ mi. Jọ̀ọ́ má bínú.
Akila, we are sorry.
Alájà, kí mọ́mì mi tó kú, ọ̀rẹ́ lẹ́yìn méjèèjì. After she died, you took me in as your daughter. Èmi náà dẹ̀ gbà yín gẹ́gẹ́ bí ìyá. You are my mother. And you, Idris, you are my brother. Èmi ò kí ń ṣe ìkólẹ̀ o. Kí ló dé tó yẹ pé gbogbo ìgbà tẹ́ bá ti fẹ́ kó dọ̀tí lẹ̀ máa ń rántí mi? So, tí Bólúwatifẹ́ ò bá reject ẹ, ó ní mọ̀ pé o love me, àbí? Èmi Akila, I am not an option and I will never be.
Astaghfirullah, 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 astaghfirullah.
Ah, mo rí mú ètè sọnù. Ah, mo ní mo rí mú ètè sọnù. Àwíwíwíwíwí wọn ò gbọ́. Àṣàlọ̀ ṣàlọ̀ wọn ò gbà ó. Ìgbà ń bá jó, ìgbà ń bá jó, lónílùú wọn gbèlú lọ. Mo ní ìgbà ń bá jó.
Ah, Alájà, ṣé kí n má tàn ẹ́? Nǹkan tó ń ṣe ọmọ yìí, nǹkan tó fàmójútó gidigidi ni o. Ọmọkùnrin tí ń nírẹ̀wẹ̀sì ọkàn, ó lè fún ní depression.
Jẹ́ kó wọ́n lè pa mí.
Kí ẹ tó ń tẹ́wọ́ tó ń tẹ́wọ́? Ohun tó ń ṣe ọmọkùnrin yìí, nǹkan tó léwu ni o. The thin line between sanity and insanity. Ó mọ ohun tí mò ń sọ yẹn. So kó tó cross over, ọmọbìnrin yẹn wà kiri.
Fẹ́ wọ́n sí mo bí.
Òun tẹ́wọ́, òun tẹ́wọ́, òun pé, òun pé. Ṣé orí fóònù kan tó máa wá bó ṣe máa gẹ̀ẹ́tẹ̀ ni? Ọmọbìnrin máa lẹ́ni tó mọ̀. Ó máa níbi tó ń wọ̀ tó ń sùn. Ó máa láwọn tó ń bá jáde, tó ń bá rẹ́rìn, tó ń bá ṣeré. Àwọn yẹn ló máa wá kàn náà. Look, torí ọmọkùnrin ni o. Sọ̀rọ̀ mi yí ẹ.
Ṣùgbọ́n mo ń pè mi ò mọ̀ sí máa wá sí. Mo ṣáàdé ní dá gbogbo ẹdí mi náà. Mo ní mo fẹ́ wá kílà lọ.
Iṣẹ́ mi lẹ̀.
Mo ní mo fẹ́ wá lọ.
Tó bá ti rí ọmọbìnrin yẹn, jẹ́ kí n gbọ́ ìdílé.
Mo ní ìgbà ń bá jó, ìgbà ń bá jó, lónílùú wọn gbèlú lọ. Ohun tó yẹ ni ló yẹ ni, òkun ọrùn èyẹ díẹ̀. Mo lóhun tó yẹ ni ló yẹ ni, òkun èyẹ díẹ̀.
Gbé, tún gbé. Idris má pa mí.
Bá mi wá, ẹ bá mi wá, ẹ bá mi wá rẹwà yìí. Kó wálé, kó wálé, kó wálé, kó wálé, kó wálé, kó wá dáyà mi.
Idris, please.
Àdùmọ̀dọ́ kó wálé, Àkìlà kó wálé, yeah, kó wálé, kó wálé, kó wá dáyà mi. Oh, I'm sorry.
Ah. Ọlọ́run ṣàánú mi o. Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi, má jẹ́ n fojú sunkún ọmọ. Muhammadu Idris.
Ẹ pé kó wálé.
Nǹkan ṣe mí. Ẹ dúró náà. Bí Idrisu ṣe lówó tó, bó ṣe nífẹ̀ẹ́ mi tó, bó ṣe dùn wò gẹ́gẹ́ bí ọmọkùnrin, ó lọ́lá, ó níyì, ó mọ̀ọ́yàn. Ìyá rẹ̀ tún wá fẹ́ràn mi bí ojú. Mo ní lá, àfi kí n lọ. N ò sẹ̀ ń rò, ó tún fìfẹ́ bẹ̀ mí. Bẹ́ẹ̀ sì rèé, n ò ní àgbẹ́kẹ̀lé kankan tí mo gbójúlé. Ah! Ẹni tá a rò pé kò lè pàgọ́, ó mà ti wá kọ́lé alárinrin. Ah! Àbọ̀lábọ̀dé kọ́. Ọlábọ̀dé tí ò lè dá bọ́ra ẹ̀ tẹ́lẹ̀. Ó wá dẹni tó ń bá mi gbé bùkátà àbúrò mi, tó fẹ́ máa ràn mí lọ́wọ́. Ah! Olúwa o! Níbo lójú ẹ wà? What exactly is my problem? What? Nǹkan ṣe mí. I really need to check myself.
Ọlábọ̀dé, àǹtí mi ò sọ pé kí n má fẹ́ o. But.
But what? Ìwà tí mo wù yẹn ò dáa, right? Má bínú. And lórí ìwà tí mo wù at the same time, má bínú, mo ní ṣe bẹ́ẹ̀ mọ́. And mo ń fi àsìkò yìí ṣèlérí fún ẹ pé màá ṣe àtúnṣe.
Joshua.
Má ṣe kí peace lè reign.
Better.
Ká ní bá àràdàn, á fi ọbẹ̀ ṣẹbọ ní nǹkan tó wà lọ́kàn ẹ̀, bóyá nítorí pé mi ò rí ẹ lébá ni mo ṣe náwó gún àbúrò ẹ̀. Irọ́ ńlá tó jìnnà sóòótọ́ ni. To God who made me, I love you deeply. Ọlọ́run dẹ̀ rọ̀kàn mi. Ìwọ ni mò ń wá wá tí mo fi pàdé àbúrò ẹ̀. But ìfẹ́ tí mo ní sí ẹ ni mo ṣe ń ṣàánú àbúrò ẹ̀ ńgbà yẹn. Bí pity ṣe wá di relationship láàárín mi àtàbúrò ẹ̀ dísìn báyìí, mi ò lè ṣàlàyé. Nígbà yẹn mo nífẹ̀ẹ́, but ó sọ pé mi ò ń ṣe ṣàwáwò ẹ̀. Mo kọ́kọ́ ní mind pé kò jẹ́ ń gbádùn lóbìnrin gbà fún ni mo ṣe fẹ́ máa wá ẹ wá kó tó di pé mo pàdé àbúrò ẹ̀. Wá wo bọ́lọ́run ṣe máa ń ṣe nǹkan. Tí mi ò bá sọ̀rọ̀ jù, ìwà lára máa mọ̀ pé nǹkan ti yàtọ̀ sígbà yẹn. Tálákà November, December, Ọlọ́run lè credit ẹ̀ ní January, kò dẹni tó ń credit àwọn èèyàn. Mi preaching pé kẹ́ má ròyìn pin. Ẹ̀bẹ̀ tí mo kàn fẹ́ bẹ̀ ni pé jọ̀ọ́, má sọ fábúrò ẹ̀ kó jáwọ́ lọ́rọ̀ mi because I love her. I can tell you categorically I transfer the kind of love I have for you to your sister. Má dẹ̀ fẹ́ kó fọwọ́ sí. Àbí ṣé inú ẹ̀ máa dùn?
Tí relationship mi àti àbúrò ẹ̀ tó bá collapse. I don't know if I can credit you. Your bank name.
Credit me.
Mo nífẹ̀ẹ́ Akílà gan. Ìwà tó dẹ̀ ń wù sí mi, ó ti jẹ́ kí èmi náà mọ̀ pé ó nífẹ̀ẹ́ mi. Mọ́mí Idris, ọmọ ọ̀rẹ́ ẹ̀ ní Akílà. Mo fi hàn pé kò sí nǹkan tí ó burú bẹ́ẹ̀ tèmi àti ẹ̀ bá fẹ́ra wa. Because the feelings is mutual.
Muhammadu Idris.
Yes, mom.
Mi ò fẹ́ nǹkan kan láàrin wa àti Akílà. Wo wọ sókè kó lọ ra ọjà tiẹ̀. Ọmọ mi lẹ́yìn méjèèjì. Listen, ṣorí any other person tó bá mú wá sílé, I promise you, màá gbà tọwọ́ tẹsẹ̀. But it will not, it cannot, and it must not be Akila. O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ? Ṣé o gbọ́ nǹkan tí mo sọ fún ẹ? Mi sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ bá mi wá.
Mami. Sọ fún yín gbà yẹn, ẹ jẹ́ kí n fẹ́ Akílà. Bọ̀ ẹ ní rárá. Ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi. Ṣé nǹkan wà ń bẹ̀ ni? Ṣojú bó jẹ́ ọmọ ọ̀rẹ́ yìí lọ ni?
Tí ọkọ mi jọ, kò sí nǹkan mi bẹ́ẹ̀. Mi kò fẹ́ kó dàbí ẹni pé bóyá mo wá fi Akílà fún ẹ pé kò fẹ́. I want both of you as my children. And I just want you guys to have different families.
No. Ọ̀rọ̀ ọ̀fẹ́ ò rí bẹ́yẹn. Tó bá yẹ pé ti gbà kì í fẹ́ Àkìlà. Mi ò ní fẹ́ Zinat. Wọ́n kí n pàdé Bọ́lú.
Má bínú ọkọ mi, má bínú.
Mo nífẹ̀ẹ́ Àkìlà. Tẹ́yìn náà dẹ̀ mọ̀ sí. Ìyà ìfẹ́ yìí pọ̀. What have I done? Kí ni mo ṣe fún ìfẹ́?
Má bínú ọkọ mi jọ̀ọ́. Má bínú. Bóyá ká ní pé mi ò láròjinlẹ̀ tẹ́lẹ̀ ni. Àmọ́ nísìnyí, wo, mo ti gbà torí Ọlọ́run jọ̀ọ́ ọkọ mi. Idris, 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 jọ̀ọ́ má ṣe, Idris, má ṣe báyìí fún mi. Ó yá, má jẹ́ ká tí ì sọmọ sí. Idris, a ní onísùúrù, fọkàn ẹ balẹ̀ jọ̀ọ́ ọkọ mi, torí Ọlọ́run. Torí Ọlọ́run ṣàánú mi. Jọ̀ọ́, jọ̀ọ́, ṣáà sí mi. Ẹ má stress ara ọkọ mi, yá jọ̀ọ́, jọ̀ọ́.
Àǹtí mi, ọ̀gẹ̀dẹ̀ yín ni.
Ó ṣé gan. Thank you very much.
So, kí ni kí n bá yín prepare kẹ́ fi break?
Thank you. Sórí bó ṣe ń wò mí, bírèkì jìnnà sí mi gan. Bíríbírí ọlọ́jọ́ 7 pẹ̀láwẹ̀ funfun. Ó ní mo tẹsẹ̀ bọ̀ yìí, ó di dandan kó gún sẹ́.
Ṣé sọ pé health yín máa gbé?
Ẹ̀t ẹ̀t níwájú Ọlọ́run. Ẹ̀t mi ò gbé. A ní mo fẹ́ ṣẹ́gun. A ní mo fẹ́ bọ́. Mo fẹ́ rìn títí kí gbọ́ ọkùnrin máa wò mí. Bí n tiẹ̀ fẹ́ mọ̀ bóyá ogun ni o. Ohun kí ohun tí ò bá tiẹ̀ jẹ́, ohun tó bá jẹ́, tó bá rí orúkọ tí bá ń jẹ́ kó sá ti sẹ́. Kó ti sẹ́ ni. Ṣé bọ́lọ́run fúnra rẹ̀ lóhùn ló ní á pe òun. Ó ní ká ké pe òun, òun ó dá wa lóhùn. Ó ní ká kọ̀kùn, òun ó sì fún wa. Ó ní ká béèrè, ó lóun ó fún wa. Ó sì ní ká wá, ó láwọn ò rí. Sórí lè ní kọ̀kùn, ń béèrè, ń wá, kódà ń pe orúkọ Ọlọ́run débi pé Ọlọ́run gan mọ̀ pé èèyàn pe òun. So wá rí, ó bá wá jẹ́ pé èèyàn ní bẹ́ǹdì ẹ̀ o, bí ó bá jáwọ́ yóò jàsẹ̀.
Àmín, àmín.
It's that victory that I want, and victory is mine in the name of our Lord Jesus Christ.
Amen, amen.
Okay? Ìwọ sáà tí mo yọjú wò mí.
So let me leave you now, Kelly.
You know I love you.
I love you.
Bye bye.
Sáà ti máa wò mí. Olúwa, gbógun tàwọn tí ń gbógun tì mí, kó sì kọjú ìjà sáwọn tí ń kọjú ìjà sí mi. Dí asà àti àpáta mú, kó sì dé fún ìrànlọ́wọ́ mi. Ọlọ́run ṣàánú fún mi. Àánú ni mo béèrè o, bàbá o, àánú ni mo béèrè. Àánú ni mo béèrè o, Ọlọ́run, àánú ni mo béèrè. Àánú ni mo tọrọ o, Ọlọ́run, àánú ni mo béèrè. Àwíjàre máa kọ́ o.
Wí, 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 wọn ò gbọ́. Àṣà lọ ṣàlọ wọn ò gbà o. Ìgbà ń bá jó, ìgbà ń bá jó, lónílùú wọn gbèlú lọ. Mo ní ìgbà ń bá jó, ìgbà ń bá jó, lónílùú wọn gbèlú lọ. Ohun tó yẹ ni ló yẹ ni, okùn ọrùn èyẹ díẹ̀. Mo lóhun tó yẹ ni ló yẹ ni, okùn ọrùn èyẹ díẹ̀. Ẹ bá mi wá, ẹ bá mi wá, ẹ bá mi wá rẹwà yìí. Kó wálé, kó wálé, kó wálé, kó wálé, kó wálé, kó wálé, kó wá dáyà mi. Àdùmọ̀dọ́, kó wálé, Àkìlà, kó wálé, yeah, kó wálé, kó wálé, kó wá dáyà mi. Oh, I'm sorry
Idris.
if I've ever wronged you. Put the blame on me. Dákun wálé, wá dáyà mi. À ń retí rẹ.
Idris.
Dákun wálé o, kó wá jáyà mi. Ẹ pé kó wálé. Àkìlà, yeah. Whoa. Wálé. Kó wá dáyà mi.
Akila. Ah! Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah Rabbil Alamin. Ọlọ́run ṣé o, ẹlẹ́dàá mi. Ah! Akila. Má bínú ọkọ mi. Má bínú sí mi tó ìtọ́ lọ́hùn. Jọ. Wo iṣu níyà yín. Ẹ bára yín kalẹ̀. Ah! Ah! Ṣé o.
Ìfẹ́ ni o, ìfẹ́ ni o, ìfẹ́ mọ̀ ló mú mi